Fẹ́ sọ ọ̀rọ̀ yìí torí gbogbo àwọn tó sinmi lé Ọlọ́run mi ní àgbáyé,
Because of those who depend on my God worldwide
tí wọ́n sì ń gbádùn ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé mi.
and they enjoy the word of God in my life.
Ẹ jọ sàmọ̀.
Hello, everyone.
Johnson Ọláyínká Àfọlábí Òkòtó Jésù.
That is my name.
Mi ò sí nínú wòlíì èké.
I'm not a false prophet
Mi ò sì lè jẹ́ wòlíì èké láyéláyé.
and I can never be one.
Ẹ̀yin ìjọ, kí ni mo ti wí?
Wòlíì èké ẹ ò sì lè jẹ́. You can never be a false prophet.
Ohunkóhun tí ènìyàn ó bá jẹ́ láyé,
Whatever one will be on earth,
Ọlọ́run á máa fi rán ènìyàn kan láti gbà lọ́wọ́ ènìyàn kan.
God will send someone to deliver it from another person.
Ọwọ́ ẹni tí Ọlọ́run pè mí sí, tí mo ti gba ìpè lọ́wọ́ rẹ̀, tí mo ti gba oore ọ̀fẹ́ lábẹ́ rẹ̀, tí mo ti jẹ́ nǹkan lábẹ́ rẹ̀,
I received my calling and I became something under him.
Apostoli àti ọ̀jọ̀gbọ́n bàbá mi Timothy Olúwabádáre.
Late Late Obadare
Kò sí nínú wòlíì èké.
Was my mentor. He was not a false prophet.
Bí a bá rí ọmọ rẹ̀ tó ń ṣèké, òun ló mọ ibi tóun ti gbà á.
And if you see any of his disciples that is playing hanky panky or playing false, let him think otherwise.
Ohun tí Ọlọ́run ràn mí lọ́wọ́ gbà lábẹ́ rẹ̀ ní oore ọ̀fẹ́,
What the Lord has used me for under him,
òun ló ń ṣẹ́nu ayé mi kí n tó kúrò lábẹ́ rẹ̀ pàápàá.
it has been working in my life even before I left him.
Iṣẹ́ ìyanu ṣe nígbà tí mo wà lábẹ́ bàbá mi.
Miracle was performed, perfected while I was with him.
Nípa oore ọ̀fẹ́ olórí ẹ̀mí bí mi ò sí lábẹ́ bàbá mi Ọbádáre.
And I was the spiritual singers, gospel singers under him.
Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin ọmọ. Bàbá yín Òkòtó Jésù kìí ṣe wòlíì èké o.
I'm not a false prophet.
Ẹ jọ sàmọ̀. Ohun tó ṣẹlẹ̀ kọjá,
What happened?
mo mọ̀ ọ́n mọ̀ dákẹ́ tó jọ mí lójú púpọ̀.
I was silent because it surprises me.
Èmi nípa oore ọ̀fẹ́ Kristi, àwọn ọmọ mi ló sanwó fún Kọ́lá Olóòtú pé iṣẹ́ ìyanu kan ń ṣe inú ayé bàbá yìí, ayé ò ṣe kí ni, ayé ò gbọ́ nípa ẹ̀.
My children prayed for it that miracles were happening and people don't know about it.
Ó gbọ́wọ́lé afọ́jú, afọ́jú ríran.
The blind, the mad, he was healed.
Wèrè sàn. Ohun tó sì ń ṣẹlẹ̀ nínú ayé mi lábẹ́ bàbá mi Ọbádáre nìyẹn.
And this has started in my life since I was with my late mentor.
Mo dẹ̀ ti kúrò lábẹ́ wọn láti 1984, October 4, 1984 ni mo resign lábẹ́ wọn.
I resigned from him that year.
Wọn ò tí ì fi ayé sílẹ̀ nígbà tí ọwọ́ Ọlọ́run ti lékè nkà sí nínú ayé mi.
He was still alive when the Lord has been using me mightily.
Bàbá yẹn, Timothy Olúwọlé Ọbádáre, kò jẹ́ ṣèké.
My late mentor was not a false prophet.
Kò bà orúkọ rẹ̀ jẹ́.
He did not destroy his name and he have not destroyed anybody's life.
Kò sì bà tènìyàn jẹ́. Ọ̀nà wo ni mo fẹ́ gbà jẹ́ wòlíì èké?
How will I be a false prophet?
Bàbá ni bàbá yẹn, orúkọ rẹ̀ sì ń dá síbẹ̀.
And his name is evergreen.
Ìgbà tí mo ti dá dúró, èmi náà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí mo rí gbà nínú wọn, mò ń bíìdì orúkọ tèmi.
And by his grace, I continue to build my own name,
Nínú orúkọ bàbá yẹn mo ti tọ́jú orúkọ tèmi o.
keeping my name under his umbrella.
Iṣẹ́ ìyanu tọ́lọ́run ń lò mí fún làwọn ọmọ gbé mi lọ fúlọ́dọ̀ kó lọ lọ́tù.
It was a miracle that led me to
Ìgbà tí a dẹ̀ débẹ̀ yẹn, ọmọ Ọlọ́run, ohunkóhun ni sọ̀rọ̀sọ̀rọ̀ lè béèrè lọ́wọ́ ènìyàn.
And when we got there, the press can ask you anything.
Mi ò sínú òṣèlú kankan, mi ò sì lè ṣòṣèlú.
I'm not a politician, I can never be one.
Ẹgbẹ́ ẹ̀gbin ni òṣèlú, mi ì lè ṣe é.
It's full of fitness, I cannot.
Èyí tọ́lọ́run pè mí sí ti tó mi, ó sì tẹ́ mi lọ́rùn.
I'm contented to where I'm called.
Ṣùgbọ́n ẹnikẹ́ni la fi àǹfààní fún láti béèrè ohunkóhun lọ́wọ́ wa.
Anybody can ask us anything.
Ìbéèrè tó bí mi ni pé ṣé Sunday Ìgbòho, ṣé yóò jáde?
That was
Torí wọ́n ní kò ní jáde mọ́, òkú ni wọ́n gbé jáde àbálàbọ̀ ara.
Igboho will never be released.
Mo dẹ̀ dá wọn lóhùn pé gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́, òjijì ní ìbéèrè yẹn wá, mo ní yóò jáde. Ó ní ṣé mo ṣúọ̀? Mo ní yóò jáde. Ìdí ni pé òun ẹni tí mo gbọ́ ò tàn mí jẹ rí.
Because God has never deceived me.
Ìgbà tó dìgbà kejì, ẹ̀yin ọmọ Ọlọ́run, iṣẹ́ ìyanu tó bú gàgà.
The second time, miracle started again.
Mo gbọ́ lé wèrè 20 ọdún.
20-year person was
Mo ní kò ya wèrè, kò sì ya wèrè mọ́.
And she was not healed. She was healed because she was not.
Ẹni tí ọ̀rọ̀ mi ò bá yé, kó súnmọ́ àwọn tó súnmọ́ mi.
If you don't understand my case, you move to those who know me.
Mi ò ṣèké nínú ìran o.
I will never tell lies in prophecy.
Mi ò dẹ̀ ṣèké nínú ìsọtẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, nígbà tó dìrìn ẹ̀kejì,
Children of God. The second journey to Kolonotu, he asked me,
Wọ́n wá bi mí. ṣé ìbò yìí yóò lọ?
I said, "Will election take place?"
Mo dáhùn gẹ́gẹ́ bí Olúwa ti fi fún mi pé kò ní í sí ìbò.
I answered that there will not be election.
Ẹ jọ̀ọ́ mọ̀ sáà gbọ́ mi, kò sí ìbò.
As God told me.
Mo wá sọ fún wọn, mo ní kán bá gbogbo àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ kó ní kálukú pa àwọn ọ̀dọ́ wọn mọ́ kán bá fi ẹ̀mí wọn ṣòfò.
There was no election. That they should keep our youth so that they don't waste their time.
Mo ní ìjọba ìpapọ̀ ní àṣírí kan, àṣírí ìkọ̀kọ̀ kan tó bẹ̀ sí ní gbé jáde láti dààmú orílẹ̀-èdè yìí.
That the government have secrets that we want to release that will disturb us.
Wọ́n ní irú ìdààmú wo? Mo nígbà tó bá yá ẹ̀ mọ̀ rí.
So when it is time, you will see them.
Ṣùgbọ́n kí àwọn ọ̀dọ́ má bá wọn tẹ̀lé ìdààmú yẹn kán bá fi ẹ̀mí wọn ṣòfò. Ẹ lọ gbọ́ dáadáa.
Strike so that they don't waste their lives.
Mo wá bẹ̀ gbogbo ìránṣẹ́ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ pawọ́pọ̀ ká gbàdúrà fún orílẹ̀-èdè yìí.
Then I appeal to all the ministers of God to pray for this nation.
Ká mọ̀ ní nǹkan tá a fi mọ jólé, tá a fi mọ pa àwọn ọ̀dọ́ fẹ̀mí wọn ṣòfò.
That will not see anything that wastes the life of the youth.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó gbọ́ tó yé, wọ́n sì ń gbàdúrà lóòótọ́.
Those who understand out of the ministers of God were praying.
Wọ́n ń bẹ Ọlọ́run pé kí ló máa lè fà á nígbà tó tó àsìkò.
They were appealing to the Lord. And when it was time,
Ohun tó wá ní wọ́n ṣẹlẹ̀ tí wọ́n máa jọjọ́ ká rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
And what the Lord said will happen started.
Wọ́n bẹ̀rẹ̀, wọ́n ní kò sówó mọ́, n tí ò ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Said we began Cashless and cessation that have never happened in this nation.
Wọ́n tilẹ̀kùn mọ́ owó oníkálukú. Ìjà tí ìbá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, Nàìjíríà ìbá ti dìgbàgbé.
The nation will have been forgotten.
Gbogbo ayé, ẹ gbọ́ mi, àdúrà àwọn àyànfẹ́ ni ò jẹ́ kíjà yẹn ó ṣẹlẹ̀.
The prayer of the beloved, the saints in this country have saved the nation.
Ohun tí mo ní kò ní í sí.
What I said will never take place.
Àwọn tó fẹ́ jẹun nídìí ẹ̀,
Those who want to eat, those who want to reign in,
tó fẹ́ jọba nídìí ẹ̀, àwọn yẹn gbéra, wọ́n lọ bẹ Ọlọ́run tiwọn.
They appeal to God, their God.
Wọ́n bẹ èṣù lọ́wẹ̀
They sent Satan
kó jẹ́ kí ìbò yẹn wáyé.
so that the election will take place.
Ẹ̀rí pa wáyé. Ọ wáyé dáadáa, ìbò yẹn wáyé dáadáa. Ṣùgbọ́n ẹ gbọ́, ní ọjọ́ náà tí ìbò wáyé,
The day the election took place,
àwọn èèyàn pè mí, bàbá, ìbò mọ̀ tí ń ṣẹlẹ̀.
people were calling me that election has taken place.
Lẹ́sẹ̀ Ọlọ́run tèmi ò jìnnà sí mi rárá.
My God is very close to me.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo bí Ọlọ́run.
I asked God.
Ọlọ́run sọ fún mi pé orí ohun tó ń wí lòun wà. Ẹni dàfánù láàfin kó. Ó ní just wait, kí n máa wòran.
The Lord told me that I should wait and see what will happen.
Ìdí nìyẹn tí gbogbo ìpè táwọn èèyàn ń pè mí, àtẹ̀yí tó ń ṣépè, àtẹ̀yí tó ń fi mí bú, àtẹ̀yí tó ń pè mí lórí òkè tí mi ò fi rí, tí ọ̀rọ̀ wo òfin ní kíni kò lésì.
That is why I don't reply anybody that is accusing me, questioning me, querying me, insulting me.
Ẹgbẹ́ kan ṣoṣo tí mo wà, pátì kan ṣoṣo tí mo wà, òun ni ẹgbẹ́ àwọn ọmọ Ọlọ́run.
I belong to the party of the children of God.
Mi ẹ ṣe wòlíì tó ń wà ní ẹgbẹ́ òkùnkùn tó ń gbọ́ òkùnkùn ń jẹ, no, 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 no.
I'm not the type of prophet that belongs to any occultic group.
Iṣẹ́ ìyanu ń ṣe lọ́dọ̀ mi nípa oore ọ̀fẹ́ Kristi.
Of God continues in my life all the time.
Every day. Every month, every week.
Every day, every week, every month, every year.
Ẹ tún gbọ́ ohun tọ́lọ̀ máa ṣe lọ́dún yìí.
And you will hear what the Lord will do this year.
Ó tún ti bẹ̀rẹ̀ o.
He has started.
Gbogbo ayé ní òrí ògo rẹ̀.
All the whole world will see the glory of God.
Ẹ gbọ́ mi, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Listen to me, children of God.
Mi ẹ ṣe wòlíì tí ń wo ẹ̀ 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 tí ń wo títóbi ènìyàn sọ tẹ́lẹ̀.
I'm not the one that looks on the greatness of man to prophesy
Tàbí kí ń wo tí ń wo dídá ènìyàn sọ tẹ́lẹ̀.
or the beauty of man to prophesy.
Ohun tí Olúwa bá fẹ́ kí n ṣe ni màá ṣe.
Whatever the Lord directed me to do, that is what I will do.
Ohun tí Olúwa bá ní kí n sọ ni màá sọ.
Whatever He had allowed me to say is what I will say.
Ẹ rí i pé mi ò mọ́ lára.
I don't feel the impact.
Gbogbo ìbàjẹ́ àtìpé yẹn kò ní ìtumọ̀ sí mi.
The cause and everything has no meaning to me.
Gbogbo wọn tó ń ṣépè, tó ń ṣe ìbàjẹ́, tó ń ṣe gbogbo rẹ̀, mo fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́.
I've cleaned up them to the wrath of God.
Mi ò ṣèké o.
Mi è táwọn èèyàn bá fẹ́ rí mi bọ́jà 1,000, mi ní gba kọ́bọ̀.
If people come to me for counseling, I will never take any money from
Àìmọye pásítọ̀ yóò ní ẹgbàá consultant fee àbí kí lẹ́yìn pé.
Consultancy fee.
Ẹ ṣe mi, mi ò gbà lọ́wọ́ yẹn.
I don't take consultancy fee.
Ó sì gbàdúrà tán, àtàwẹ̀ tó lọ́wọ́ ní kò gbà ogúnṣẹ́ òun lọ. Ṣé mo ń béèrè kan lọ́wọ́ yín?
No.
Ó yí Ọlọ́run bó ṣe ń tọ́jú mi.
When you come for prayer, I will never collect anything from you. God take care of me.
Mi ò lè kánjú láti jẹ́ nǹkan láyé.
I can never be in an hurry to achieve anything on earth.
Ẹjọ́, mi ò lè kánjú láti débi gíga.
And I can never be in an hurry to go to
Torí Ọlọ́run tó mú mi bọ̀,
Because the Lord has started with me,
ibi gíga ló fi mí sí.
He has placed me on higher ground
As far back as 1977.
Since that year.
Olúwa ní kí n mọ́ mi kàn.
The Lord said I should depend on Him
Kí n máa wo tí ó kẹyìn rẹ̀.
and see what will be the end.
Ibi tí mo tún máa dúró lónìí rẹ̀, ẹ̀yàn ọmọ Ọlọ́run.
This is where I will But let this be certain.
Ṣùgbọ́n kó yé yín o. Ọláyínká Àkàndé kò tó Jésù, ọmọ bàbá Fọlábí, ọmọ Bádàrè ní èṣèké o.
I'm not a false prophet.
Wòlíì èké mọ́ra wọn.
They know themselves. Those who are
Ẹ jọ̀ọ́, kí ni mo wí? Wọ́n mọ́ra wọn. Wọ́n mọ̀ bọ́ ti ń ṣe.
They know how they do it.
Ẹnikẹ́ni ò gbómi wá síwájú mi kí ní kó padà àgbà lọ́la rí.
Even if you bless water, it
Ẹni èèwọ̀ kò ní bàjẹ́ fún yín.
I'll pray instantly to it and give it back to you.
Alẹ́ nìkan pè mí, ó ní kò yẹ káwọn ìjọ ìdúró tí ọkùnrin yìí mọ́. Ìgbà tó jẹ́ pé kò rí náà rọ́lọ́run mi kó yanjú ìṣòro ayé rẹ̀, ìbáwọn bó ti tó.
Such people that accuses me don't know the greatness of the power of God.
The last but not the least, ẹ lọ bẹ́ẹ̀ nínú gbogbo tí mo ti ṣe ìsọjí ní Nàìjíríà yìí.
In all the time that I've staged revival in this town,
Bóòlù kò tó ti jẹ́.
Go and ask how the Lord performed miracles there.
Nínú àìmọye ọmọ tí bàbá Bádàrè train jáde,
Out of the myriads of the candidates of my late mentor, I'm one of
ọ̀kan pàtàkì ni mo jẹ́. Mi ò sì ní ṣe nǹkan tí ó ta àbà àwọn bá orúkọ bàbá yẹn. Mo ké níbẹ̀ ọdún yìí, mo ní ká múra sádùn ẹ̀yìn àgbẹ̀ lọ́dún yìí. Kí mo ní yóò pọ̀, mo ní òjò yóò pọ̀, kò ní bàjẹ́ fún yín o. Àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà ni mo ń wá.
I'm seeking for the peace of this nation,
Oríire orílẹ̀-èdè Nàìjíríà ni mo ń wá.
the success of the nation.
Mi ì sọ̀tà Yorùbá Nation o.
I'm not an enemy to Yoruba.
Ṣùgbọ́n orí ọ̀rọ̀ mi láti bí ọdún 4 ni mo wà, omi là á tẹ̀ ká tó tẹ̀yàn rìn. Bí Nàìjíríà ò bá jókòó re.
If Nigeria is not well seated,
N kò bá tó làjẹ ọdún, mo ti sọ tipẹ́, àwọn ibi tá à ń lọ kò ní bàjẹ́ fún yín.